Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get informed, oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. Celestial Half Hour.
Prayer committee pé iṣẹ́ wa tún tẹ̀síwájú láàárọ̀ ọ̀la. Àwọn tó bá mi ṣe wébẹ̀ nínú church, iṣẹ́ wọn ló tẹ̀síwájú láàárọ̀ ọ̀la alágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀. God bless you all.
This is the final resting place of the last room of Pa Francis Adefarati. I was smiling. But this is what I've been telling the president, the vice president, anybody who call himself, who is a thief, who amass wealth for themselves, build house in Abuja, London, America, having 3 jets, 30 jets, 40 jets, and they are dashing Rolls Royce, limousine, and everything. This is the final place. And look at people outside. They've been killing cow from Lagos to now. You cannot eat out of it. Psalm 49, 2 Samuel 14:14. Ó ní kí a rántí pé àwa yóò ṣáàkú. Àwa yóò dàbí omi tí a dà sórí iyẹ̀pẹ̀ tí a lè ṣàjọ. Àwa fúnra wa iyẹ̀pẹ̀. À ń jẹun lórí iyẹ̀pẹ̀. A gbin nǹkan sórí iyẹ̀pẹ̀. A kọ́lé sórí iyẹ̀pẹ̀. Ó ti parí. Ó ti parí. Ó mọ̀rọ̀ pa, ó sòótọ́, ojówó Aláùsá, ojówó Ọ̀bà Ilé, ojówó Abẹ́òkúta, Dàpọ̀ Abíọ́dún, orúkọ, mo fẹ́ ṣe gómìnà lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, mo fẹ́ ṣe Sanwó-Olú, mo fẹ́ ṣe Ambode, mo fẹ́ di lọ́tún di mínísítà, gómìnà tó mi, mo tún máa jẹ president, máa jẹ ambassador, èmi ní El-Rufai, Abdulsalam Buhari, bọ́sẹ̀ máa ṣe rè. That's the last bus stop. Then wọ́n wá kọ́kọ́rọ́ kan lé orí ẹ̀. Kọ́kọ́rọ́ yìí ni ò ní lè mú kúrò. RIP, rest in perfect peace. Bọ́n jà nílùú yìí kò lè dá sí mọ́. Then bọ́n jí owó ìlú yìí kò lè dá sí mọ́. Iná jó nílé yìí kò lè dá sí mọ́. Then ó máa di alẹ́ ọ̀la Saturday. Wọ́n á ní àwọn mélòó ló kù síta. Bàbá ló wà ń ta o. Bàbá ló wà ń ta. Wọ́n ṣe túùbù yẹn o. Wọ́n ṣe túùbù yẹn o. Ìyẹn ò ní kó má débi tó ń lọ. Ọjọ́ tó ti pojú dé, ẹ̀mí ti kó òkèèrè ọ̀run lẹ́bí ti parí. Ezekiel 14:14. Oníta bá rántí o, sínú àdáni àti Jóòbù bá padà. Ó ní ẹ̀mí ara wọn nìkan náà máa lè gbàlà. Olówó àkọ́kọ́ tó gbéraga, Luke 12:1-10. Ó ní lónìí lónìí láwọn gba ẹ̀mí ẹ̀. Ìwọ lójú kòkòrò ayé, Acts of the Apostles 5:1-10. Ó ní èmi kọ́ ló parọ́ fún. Ẹ jẹ́ ká tètè yí padà. Ó ní gbogbo wa nílé wa ń bẹ lọ́run. Ká múra síṣẹ́ tájú ó ti parí, ó ti múra, ó ti ju àdá lẹ̀, ó ti drop key, ó drop key yẹn. Then, but he's a fulfilled person. He was into chemistry and everything. The son is there. This is a man who values education. This is a man who values peace with family. This is a man who valued saying the truth at all the time. And this is a man who is a father to all. Now, look at people. Look at the one of Vanny. Look at everything. Tomorrow, come to the church and see the last respect that they're going to give to this honorable man who has not stolen government money. Yeah, he was not a commissioner. He was not an ex-governor. Look at the little house he bought. Yeah, look at where he's living. So we thank God. We thank God. And all the people that sojourn down here, we pray the Lord will give you A journey mercy back to where you come from. Thank you very much. All is done. Well done. I think it cover with, for me to be here, it took me 6 hours, 6 solid hours. For being an important man, I left Germany to London to France, Germany to London to France to Dublin. I must be here. I must be here. I must be here. I'm here. Because if I don't leave what I'm doing to give last respect to Francis Adefarati, what my father deserves is what he deserves. He's a good father. He's a good advisor. We tell Olùṣọ́ ní sùúrù, Olùṣọ́ ní sùúrù, Olùṣọ́ ní sùúrù all the time. You are right, Olùṣọ́, Olùṣọ́ ní sùúrù. Thank you, sir. Ó dàárọ̀, sir. Bye bye, sir. Thank you.
Covenant and his golden promises. In all and for all, I hand you over to the hand of the living God. All your requests will be answered by him in the name of Jesus. I ask for long life. I ask for prosperity. I ask that heaven will remember his covenant and the Lord will keep the same. Never will any of you be victim in the name of Jesus. And in the home of the Adefarati, ńṣe ni mo dúró lórí ìlérí Kristi, ni mo dẹ̀ wá pàṣẹ wípé ohun tọ́lọ́run ò gbìn kò ní hù nínú ilé yìí mọ́ láéláé. Ikú òjijì, ikú àìtọ́jọ́, ọ̀run tilẹ̀kùn mọ́ lórúkọ Jésù. Ọ̀run wá ṣílẹ̀kùn àánú sílẹ̀ fún yín. Ó ṣílẹ̀kùn ayọ̀ sílẹ̀ fún yín. Ó ṣílẹ̀kùn ìtẹ̀síwájú sílẹ̀ fún yín. Ní ti ìsìnkú yìí, wíwá tẹ wá kò sẹ́ni máa kábàámọ̀ rẹ̀ lórúkọ Jésù. Láyọ̀ àti àlàáfíà ní kálukú á padà sílé. Ògo Ọlọ́run forever will forever be upon you. Gbogbo àwọn àlejò wa pátápátá, as we appreciate the house of clergy, clergy within the Anglican Church, here in Akoko, there in Awori, there in Lagos, and those who are here from Akure, in your returning journey, the glory of the Lord will return you in peace. Abẹ́ náà ni mo ṣe gbàdúrà fún gbogbo ènìyàn pátápátá tó wá fún ìsìnkú yìí lórúkọ Jésù, ẹnikẹ́ni ò ní kábàámọ̀ rẹ̀. Oore ọ̀fẹ́ á dẹ̀ tó fún yín. Ọjọ́ yín á dalẹ̀. Mo ní lórúkọ Jésù, ọjọ́ yín á dalẹ̀. Ọwọ́ ọ̀tá ò ní ká ẹnikẹ́ni nínú yín. Etí ènìyàn ò dẹ̀ ní ṣẹ́ mọ́ yín lára. Ẹ̀mí gígùn àti ìfọ̀kànbalẹ̀ ọ̀run sọ̀kalẹ̀ fún yín. Gbogbo yín pátápátá, gbogbo ọmọ bàbá, ọ̀run jogún àánú fún yín. Ọ̀run á dẹ̀ fàánú wá yín rí.
Tí ìbàdí màá ní mi tí ì dé.
Thank you, thank you, thank you. Olúwa dá yín sí o.
Ọlọ́run tó dáàbò òun ẹ jẹ́ ká jọ yìí bàbá lóko. Ọba tó bàbá má ti kò gbowó lọ́wọ́ wa. Ó dàgbà sí bóyá kò bí o. Ó kíkọ́ láti bàbá balẹ̀. Thank you. Ẹ̀yin ìyàwó mi. Ẹ̀sìn máa kúnyán lọ́la, ẹ máa kúnyán lọ́la, ẹjọ́ kájọ́ òun ti tó. Thank you. Ẹ̀yin lẹ fẹ́ kúnyán fún ajẹ́ lọ́la. Thank you, thank you, thank you. Olúwa dá yín sí o.
Ọlọ́run tó dáàbò òun ẹ jẹ́ ká jọ yìí bàbá lóko. Ọba tó bàbá má ti kò gbowó lọ́wọ́ wa. Ó dàgbà sí bóyá kò bí o. Ó kíkọ́ láti bàbá balẹ̀. Thank you. Ẹ̀yin ìyàwó mi. Ẹ̀sìn máa kúnyán lọ́la, ẹ máa kúnyán lọ́la, ẹjọ́ kájọ́ òun ti tó. Thank you. Ẹ̀yin lẹ fẹ́ kúnyán fún ajẹ́ lọ́la. Thank you, thank you, thank you. Olúwa dá yín sí o.
Ó fẹ́ jọ ọ̀rọ̀ lọ́sọ̀. Ẹbí oníbẹ̀dú yẹn. Ó jọ. Ó dẹ̀ pẹ́ tí gàrí ti wà lórí ọ̀rọ̀ wa yìí o. Torí òní fẹ́ kí. Òní fẹ́ kí ti wẹ́.
Rice wà á fi ṣe rice. Rice àti jẹ. White rice. Ó ti tán bo. Ó ti di omi. Why? Why? Ó ti jẹ lẹ́ẹ̀kan.
Ó fẹ́ jọ ọ̀rọ̀ lọ́sọ̀. Ẹbí oníbẹ̀dú yẹn. Ó jọ. Ó dẹ̀ pẹ́ tí gàrí ti wà lórí ọ̀rọ̀ wa yìí o. Torí òní fẹ́ kí. Òní fẹ́ kí ti wẹ́.
Rice wà á fi ṣe rice. Rice àti jẹ. White rice. Ó ti tán bo. Ó ti di omi. Why? Why? Ó ti jẹ lẹ́ẹ̀kan.
Number of your elect and to hasten your kingdom, that we with all those that are departed in the true faith for your holy name may have a perfect consummation and bliss, both in body and soul, in your eternal and everlasting glory, through Jesus Christ our Lord.
Father, who in thy Son Jesus Christ hath given us a true faith and a sure hope, help us, we pray thee, to live as those who believe and trust in the communion of saints, the forgiveness of sins, and the resurrection of life everlasting, and strengthen the faith and hope in us all the days of our life, through the love of thy Son, Jesus Christ, our Savior.
Hello? Yeah? Ẹ wà ní church. Ẹ máa pè ẹ, máa pè ẹ padà, máa pè ẹ padà. Ó ṣé, ó ṣé.
O Lord and everlasting God, in whose hands are the spirit of all, we beseech thee that thou shalt send thy perpetual light and heavenly comfort unto all thy churches in paradise and in this world, and in the end that with them we may enter into your full and everlasting joy, through Jesus Christ our Lord.
Máa pè ẹ padà.
Kí Olúwa kí ó pẹ̀lú yín. Bàbá mímọ́, ẹlẹ́dàá ọ̀run òun ayé, àwa ń ké pè ọ́ fún gbogbo àwọn tí ó ti òkèèrè wá sí ìlú Ọ̀kà láti wá ṣe ìsìn ayẹyẹ ìkẹyìn fún bàbá wa, Olóyè Francis Babatunde Adefarati. Àwa ń bẹ̀ ọ́ pé bí o ti pa àlọ́ wọn mọ́ dé ìhín, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí o pa àbọ̀ wọn mọ́ pẹ̀lú. Yọ wọ́n kúrò nínú gbogbo ewu tí máa ń dààmú àwọn arìnrìn àjò, kí o sì mú wọn dé èbúté ìfẹ́ wọn láyọ̀ àti ní àlàáfíà. Àdélébáre, àrìnàkóre, àkòyà ibi ni kí o ṣe ìrìn àjò wọn. Bàbá, ń ṣe la béèrè lọ́wọ́ rẹ lónìí, pàápàá fún agbo ilé bàbá wa, agbo ilé Adefarati, agbo ilé tí ẹ̀yin Ọlọ́run ní májẹ̀mú pẹ̀lú, òun ni agbo ilé náà. A dúpẹ́ fún ìgbé ayé bàbá. A dẹ̀ dúpẹ́ wípé nínú òfin àti nínú ọ̀la wọ́n ti orúkọ rẹ. Ìṣe ni mo wá béèrè wípé Ọlọ́run májẹ̀mú, ẹ rántí ìlérí àti májẹ̀mú yín pẹ̀lú ìyá wa àti àwọn ọmọ. Lórúkọ Jésù, ẹ̀rù ò ní bà yín. Orí ọ̀fẹ́ á dẹ̀ tó fún yín o. Mo wá béèrè wípé agboolé náà ò ní rẹ̀ yín o. Orí ọ̀fẹ́ látòkè púpọ̀ púpọ̀ sí ọ̀run àrọ̀jò rẹ̀ lé yín lórí. Lẹ́ẹ̀kan sí, gbogbo yín tí ẹ wá láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá wa yìí, ẹ ní kábàámọ̀ kí lẹ wá ṣe. Ẹ padà délé láyọ̀ àti àlàáfíà yín ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Àmín. Praise. Bàbá Archbishop.
Ọba mímọ́, ayérayé nínú àwọn ọ̀run, àwa gbé orúkọ yín ga nítorí pé ohun gbogbo tẹ́ ẹ bá ṣe dáradára ni. A dúpẹ́ fún bàbá wa tí ẹ rán wá sí ayé. A dúpẹ́ fún gbogbo ọ̀nà gbogbo tẹ́ ẹ lò wọ́n fún ìjọ Ọlọ́run, fún ìlú yìí ní pàtàkì. Àwa yìn Ọlọ́run wa pé nígbà tó tó àkókò lójú ẹ̀yin ẹlẹ́dàá, ẹ pè wọ́n sínú ìsinmi. Jésù Olùgbàlà wa lọ síbi òkú Lásárù, ní Lásárù ọ̀rẹ́ wa kò kú, ó ló ń sùn ni. Ẹ sì débẹ̀, ẹ sì jí dìde. Ìgbàgbọ́ yìí náà làwa ní nípa agbára àjíǹde wípé bí bàbá wa náà ti sùn pé ní ìkẹyìn ọjọ́ ẹ ó jí wọn dìde. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa. Olùtùnú ṣe bẹ́ẹ̀ fún wa. Bàbá dúpẹ́ o nítorí pé iná wọn kó fi eru bojú, ọ̀gẹ̀dẹ̀ wọn kó fi ọmọ rọ́pò. A dúpẹ́ pé wọ́n ní ipa rere, wọ́n kó ẹbí jọ, wọ́n kó ará jọ, wọ́n live an impactful life. There is no doubt about that.
That was the testimony, the testament of people even since yesterday up to this moment. Ọlọ́run a gbàdúrà, Olúwa ẹ rántí wọn sí rere. Bàbá ayérayé, àwa fi màmá lé ọ lọ́wọ́ Ọlọ́run ọ̀run. Jèhófà bá wa dì wọ́n mú. Má jẹ́ kẹ́rù ó bà wọ́n. Ìwọ ọba Èdùmàrè, gbogbo àwọn aṣọ wọ̀nyí tó fi bò wọ́n lára, má jẹ́ káráyé ó ká wọn sí hòhò. Bàbá, lọ́jọ́ ogbó yìí, Olúwa má gbàgbé wọn. Gbogbo àwọn aṣọ wọ̀nyí lórúkọ Jésù, bàbá mímọ́, má jọ wọ sàárè ẹnikẹ́ni wọn.
Bàbá Adéfarati tó ṣe bẹ́ẹ̀ gan lè má understand ibi tí journey náà ń lọ. And thank God today that nǹkan tí bàbá sọ níjọ́ náà, ọ̀run dẹ̀ mú un ṣẹ. Ẹ ké hallelujah o. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Bishop Atẹ́rẹ́ àti màmá Atẹ́rẹ́, nítorí pé ìbá má sí Bishop Atẹ́rẹ́ náà lẹ́ni tó dúró lẹ́gbẹ̀ẹ́ mi níbí lónìí, èmi náà ò bá ní jẹ́ ní tèmi náà jẹ́ lónìí.
Who is this man now? Am I not working? You think I'm joking here? This thing is going international.
Èmi náà ò bá ní jẹ́ ní tí mo jẹ́, torí wọ́n send admission letter sí mi láti Emmanuel College ní June 1984. Archdeacon mi Oyinládé, ó lọ sí Ìbàdàn, ó dẹ̀ rí lẹ́tà yẹn, ó ní ọmọ lẹ́tà ọmọ bàbá ìjọ níkàrẹ́. Ó dẹ̀ mú wá, ó dẹ̀ dé ọ́fíìsì ní Àkúrẹ́, ó fi síbi tébù, ó dẹ̀ gbàgbé ẹ̀ síbẹ̀. Gbé tó ń bá rẹ́ni tó ń lọ sí Kàrẹ́, wọ́n resume ní September, mi ò sí ńbẹ̀ torí mi ò gbọ́. Ó di ọ̀túnla tó máa ṣe matriculation ní bàbá Atẹ́rẹ́ wá, òun náà ò mọ̀ mí. Ó wá, wọ́n fún ní lẹ́tà míì tó wá deliver fún mi. I was the last to resume in the school. Wọ́n ti lo ọ̀sẹ̀ 3. Tí ò bá wá níjọ́ náà, I miss the admission. Èní dẹ̀ náà rí bó ṣe rí lónìí. Bàbá Atẹ́rẹ́, thank you. Mama Atẹ́rẹ́, thank you very very much. Thank you. Nígbà tí Atẹ́rẹ́ wá mú lẹ́tà mi wá sí láti Ìbàdàn sí Ìkàrẹ́, ẹ̀tẹ̀ bá béèrè nǹkan tó gbà lọ́wọ́ mi, odidi ọmọ ló gbà. Ẹni tó gbà ní lọ́wọ́ mi, màmá Atẹ́rẹ́. Torí láti gbà yẹn, àwa dìbejì. Ìṣe ni mo dúpẹ́ púpọ̀ púpọ̀. I want to be very grateful to God today, and particularly for our father, Baba Kábíyèsí, Baba Olúbàkà ti Ọ̀kà. Baba, we are home with him all the time. Mo dẹ̀ bá wọn kẹ́dùn púpọ̀ púpọ̀ fúnrú Francis Túndé Adéfarati tó lọ. Ìṣe ló dùn wá púpọ̀ púpọ̀. Màmá olórí, Kristi ò ní fi yín sílẹ̀. Kò sígbà tẹ́mi àti bàbá bá sọ̀rọ̀, ìfẹ́ tí wọ́n ní sí gbogbo wa pátápátá, kì í ṣe Ọ̀kà nìkan o, gbogbo Àkókó pátápátá. A ò tí ì ríru ọba tó dàbí ti kábíyèsí rí. Among the others, kábíyèsí is standing out. Mo wá gbà ládùúrà wípé àwọn ọmọ ológo bíi eléyìí lórúkọ Jésù àní gbúrò ikú wọn mọ́ ní Ọ̀kà. Mama olórí, we celebrate you. Olórí bàbá wa Àkàlà, we celebrate you ma. Ẹ ṣé púpọ̀ láti àti gbogbo ọba àti gbogbo ìjòyè ní Ọ̀kà, gbogbo ìjòyè Àkókó, ìjòyè ti ìjọ Ọlọ́run tó wà níbí. We appreciate your coming. God bless you richly in Jesus' name. And I welcome my brother, member of House of Representatives, Chief Gboyega Adefarati. We celebrate you, sir. I welcome you. I welcome Senator Cyril Fasuyi and welcome Mrs. Adun Fasuyi too from Ekiti State. We welcome you, sir. The
In my father's house, how many rooms? How many mansions? And somebody was saying that a toilet in heaven that is more beautiful than the Best mansion on this earth. And so, if we are not being promised boys' quarters, Jesus is promising you, say, in my own Father's house. He said, if not so, I will have told you. He said, I am going to prepare a place for you. My prayer, as you say amen, is that every one of us will have access to the key to our own mansion when we get there in the name of Jesus Christ. Today, we take comfort in knowing that Francis is now in that place, embraced by the love of his Savior. We mourn our loss, but heaven is celebrating her gain. He is at peace, welcome with those precious words, well done. What is the life of Adefarati teaching us? It's teaching us a call to faithfulness. Chief Francis, what it means to be a good and faithful servant. It challenges each of us to examine our own life and how we can honor God in our daily work. Our relationship with our wife, our relationship with our children must be exemplary. Our response most times to services, especially of us who are Christian, to our community needs, we need to improve. We have our sons and daughters who never cared, who never thank God. We have some of them who are outside Oka, making waves, doing wonderful things. But when you mention Oka in their ears, they seem to hate the name. Thank God for founding Okarife Cultural Foundation, for founding Akoko Development Group, and many others. The life of Francis is teaching us responsibilities, contribution to things that will help your church, that will help your neighbor. The life of Francis is teaching us to seek for knowledge, knowledge of the scriptures and knowledge of books. He is teaching us youth development, that all these our youth today, most of them are into drugs. Most of them are into dubious things. But Francis lived his life to give them their future, to give them life, to give them education. And so today, so many youths that ought to have ended their life under the bridge, they are now being made and transformed into responsible someone by the efforts of Francis. The Bishop of Akoko has also been a vanguard of the unity of Akoko. To him, we are better together. And this was the testament Chief Tunde Adefarati stood for. Many things are dividing us. Let there be many sons and daughters who continue from where Tunde has stopped to seek for togetherness and peace. You who are leaders, be you political leaders or even our traditional leaders, what effort are you making to bring us together? What to community develops? Some of us run to Lagos, we run to Ibadan. In fact, some of us, our children run away from Nigeria to outside the country. And the question is, that country that you are running to, who made the country? Who made them? Who prospered the country? Unfortunately, some of our youth will go there. What they cannot do here, they will do it with joy there. We are not justifying what our government is doing, because God has blessed this country. If we are even richer than America, God has given us the resources. It is the management. But do we all run away? No. I believe we should of all that dwell in her. We know that only you knows when to come and when to return. And therefore, we pray that as I open my mouth to declare the counsel of your word, I pray that you speak through me. Let me speak the word of wisdom, the word of knowledge, and grant your children the anointing of understanding. Most sincerely, Most Reverend J.O. Akinsanya, Bishop of Oka Akoko Province of the African Church. Your Grace, you are highly welcome. We welcome Mrs. Folusho Atere Mama Awori. We welcome you. We want to recognize the presence of our father, Kábíyèsí Olúbàkà, Ọba Dr. Yusuf Adebori Adeleye, OON JP, highly represented by Mama Olori. Olori, thank you very much. We have here also Olori Adenike, Olori Akala, all the way from Ikara. You are welcome, mommy. All of our chief, traditional chief and church chiefs, mo kí yín lórúkọ Jésù, yóò dára fún yín o. Mrs. Funmilayo Adefarati, mommy, I want to greet you. I want to greet you. I pray that the husband of a widow who has taken over as your husband will continue to be your close company in the name of Jesus. The life or legacy left behind by our father is going to be a task that because he was a man of many parts. Not only do I know this family, but I become the son of the family. Francis was brought up by exemplary parents, of which I am also a beneficiary. And I want to just tell you a very short story. There was a time in this church, I was the pastor's warden. I was also the choir master, secretary to AYF and FI. And so I grew. I spent quality of my life when I was developing in this church. At a particular date, when Baba Franklin Benjamin Adefarati retired as a catechist, on the day of his Thanksgiving, when others have retired to their seat, Baba was staying behind, and he beckoned on me from my registered seat here. And he gave me his cassock and his surplice. He handed it over to me. At that time, I didn't know the meaning, because in my life, I never dreamt of becoming a pastor. I was a teacher, and my dream was either to become the headmaster or a principal. Because only the principal were using car here those days, and I wanted to use car. I was limited by vision. So when he gave it to me, and he prayed for me, and today, that vision, when I never knew I would become a pastor, my prophet then Papa Benjamin saw ahead of me. He saw what was hidden, what I would become, and he gave me the foundation. And so with that, even if Adefarati family, if you reject me, I will force myself on you. Because the foundation of what I am today was laid by Papa Benjamin Franklin. Glory be to God. And so, I can say without any doubt that the faith of Papa Franklin lived in Francis, who was well brought up by the good parents. And so following the teachings of the Bible, that you teach your children the way
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Bẹ́ẹ̀ni, èmi mo mú yín lọ sí GRA.
Ekuru fún ekuru ìtọ́tẹ́. Ọmọ tí a daṣọ bò ẹ́ o. Ní ìdá. Mo gbọ́ nǹkan láti ọ̀run wá tún pé kọ̀wé rẹ̀ láti sí lọ. Ìbùkún ní fáwọn òkú tó kú ní Olúwa, bẹ́ẹ̀ lẹ̀mí wí, torí wọ́n sinmi kúrò ní làálàá wọn,